Mo wòó pé ta ló yẹ kí n máa fi ọpẹ́ fún? Ah, ṣé òrìṣà ni àbí ta ló fẹ́ máa fi ọlá fún, àbí ta ló fẹ́ máa tẹríba fún? No, mi ò lè tẹríba fún òrìṣà kankan, mi ò lè tẹríba fún anybody, though I'm a small boy, yeah? But I have somebody I want to glorify, give all thanks to, for keeping me alive, for keeping you and me alive. It's not by our power, it's not by our strength, it's not by what we know how to do best. Ọpẹ́ ni ó máa fi gbogbo ìgbà mi dùn. I will give thanks to you all the whole time of my life. I will give praises to your holy name. Oh, kò má sẹ́ni ó lè ṣe àfiwọ́. Ọlọ́gbọ̀gbọ̀rọ̀ àdáni má gbàgbé ẹ̀dá, má gbàgbé ẹ̀dá, yeah. Àdániwáyé kan má gbàgbé ẹ̀dá o. Bó ti fẹ́ kó rí fún ẹ, bẹ́ẹ̀ náà ló máa rí. Àtẹ́lẹwọ́ ẹni kì í tan ní jẹ. Ohun tó bá ti kọ fún ẹ láti ọ̀run wá ní àṣẹ ti gùn. Kò sí anybody tó lè bẹ yí padà. Má jẹ́ kí anybody máa bẹ́ẹ̀ ju ipò ẹ. Ṣó ti yẹ? Nǹkan tó bá mọ̀ ṣe, tẹ́ra mọ́, má yí padà, má kọ tí kún sí àwọn nǹkan míì táwọn míì bá ń bẹ sọ. Tó bá wò ó pé ó jẹ́ ire fún ẹ, tó bá jẹ́ pé ìmọ̀ràn tó ń gbà ẹ́ pé ó jẹ́ ìbùkún fún ẹ, gbà á. Tí ó bá jẹ́ ìgbà kankan fún ẹ, you understand? You have just to turn your back. You understand? Má jẹ́ kí anybody sọ fún ẹ pé o ò lè dàgbà, o ò lè gòkè, o ò lè débi ire, o ò lè di president, o ò lè di Senator Royce tó ń pè ní. You understand? You just have to stay focused. Stay focused. Mi ì bẹ́ o, mo ò jẹ̀ gbà ẹ́ nímọ̀ràn, but mo ń sọ tèmi ní tá fi rán mi ni. You understand? Then you have to do it. Everybody has their purpose on earth. You understand? Just stay, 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 stay what? Stay focused. Oh, oh. Mo jí lówùúrọ̀ kùtù, mo gbórí mi wú. Ta ni aláàánú kan tí ó gbé mi dìde? Ta ló lóore iye tá ti yàn fún mi? Aláàánú, wá wá mi rí o, wá wá mi rí o, mo bẹ̀ ọ́ o. Aláàánú kan ṣoṣo tó yígbà ẹ̀dá padà ò jẹ́ wá mi rí o. Mo gbàdúrà gbàdúrà, mo gbàwẹ̀ títí ó dàbí ẹni pé mi ò mọ̀ gbà, mo sọra mi di wòlíì. Still yet, nígbà tí mo tún di wòlíì yẹn gan, mo tún sọ, and it's been manifest. Is what is being manifest. Ọlọ́run gbọ́, ọba mímọ́ ń gbọ́. Ìwọ ṣáà ti máa ṣe kí ni, máa gbàdúrà. Stay focused. Má jẹ́ kó sọ pé ò lè débẹ̀. You understand? Keep it up, bro.